Ikú òjijì ò mà ní mú wa lọ lásìkò tó yẹ ká máa jẹun ọmọ o. Ẹ tún wá gbọ́ bí ìyá yìí ṣe kú sínú Ethiopia Airlines o. Ìyá tó gbéra láti Àbújá ní ọjọ́ 19 oṣù kínní ọdún 2026 láti Àbújá láti lọ bá ọmọ rẹ̀ ní Washington. Arábìnrin tí ẹ̀ ń wò yìí ni ọmọ màmá. Arábìnrin ló pariwo wá sí orí ayélujára wípé ẹ gbà mí o, tá a bá rí ẹni tó wà nínú ọkọ̀ òfurufú Ethiopia Airlines ní ọjọ́ 19 tó ń bọ̀ ní Washington, ẹ dákun, nọ́mbà mi rèé, ẹ kàn sí mi o. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ó ní ìyá òun gbéra ní Àbújá ní aago 1:30 tí nǹkan kan ò ṣe ìyá òun, tí ìyá òun wà lálàáfíà. Ìyá òun sì wọ ọkọ̀ òfurufú Ethiopia Airlines tó ń bọ̀ ní Washington, ṣùgbọ́n ọkọ̀ òfurufú yóò lọ gerege àbí tààràtà lọ sí Washington, ó máa dúró ní ibi méjì kó tó di pé ó dé Washington. Wọ́n ní ọkọ̀ òfurufú Ethiopia Airlines yìí máa dúró ní Addis Ababa lákọ̀ọ́kọ́, lẹ́yìn náà yóò dúró ní Rome kó tó máa gbéra lọ sí Washington. Arábìnrin yìí ní láàárín kan ní nọ́mbà àjèjì kan pé òun lẹ́ẹ̀mẹ́ta, ṣùgbọ́n òun ò ní àǹfààní àti gbé nítorí òun ṣe iṣẹ́ lọ́wọ́. Kò pẹ́ lẹ́yìn náà tóun rí nọ́mbà àjèjì tó pè òun lẹ́ẹ̀mẹ́ta yìí ní message kan, ìyẹn àtẹ̀jíṣẹ́ text message kan wọlé, tí ẹni tí ó fi message náà ránṣẹ́ sọ wípé physician ni mí o, àwọn tí ń tọ́jú aláìsàn, wípé dákun, ìyá rẹ̀ wà ní ọ̀dọ̀ wa, ó béèrè fún oxygen, a sì ti fún un, ṣùgbọ́n ara wọn ti yá báyìí. Arábìnrin náà dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀ pé ah ah, kí ló ṣe wọ́n kẹ̀? Ó ní physician náà ní má ṣe yọnu, kò dá wa lóhùn àwọn ìbéèrè yìí. Ó lóun sì ní kò burú. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní béèrè béèrè pé kí ni àwọn nǹkan tó ti ṣe màmá rí, ìyẹn health history màmá. Òun dẹ̀ sọ fún wọn pé ah, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ẹ mọ̀ tí ìyá bá ti ń dàgbà, bí ìyá bá ti kọjá 60 ọdún, kò sí kó máa even gan ọmọ 40 gan á ní nǹkan kan tó ń ṣe lára díẹ̀díẹ̀. Ó lóun lè ṣàlàyé fún pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, ṣùgbọ́n nǹkan tó ń ṣe wọ́n ò ní kó má rìnrìn àjò, pé kì í ṣe pé kò mo kọ̀ òun kọ̀ sọ àwọn nǹkan tí ó ṣà ń ṣe màmá generally. Àwọn sì kí òun pé òun ṣeun, wọ́n sì pa fóònù. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn náà òun ò rí kí wọ́n tún pè padà, òun ò sì rí ìyá òun bá sọ̀rọ̀. Òun wò níwò pé tó bá ní ká wò, tó bá gbéra ní Àbújá ní àsìkò tí wọ́n gbéra yẹn ní ọjọ́ 19 yẹn, ó di ogúnjọ́, ìyẹn on the 20 kí wọ́n tó dé Washington, ní àsìkò tí wọ́n gbéra pẹ̀lú àwọn stopovers, bọ́n ṣe máa dúró lọ́nà, tó máa dúró ní Addis Ababa, tó máa dúró ní Rome yẹn. Ok, ó nígbà tóun wá pè títí tí tóun ò ṣáà rí ẹni yẹn pè padà, òun wà worried, ọkàn òun dàrú, inú òun ò dùn, ara òun ò sì balẹ̀. Ó ní physician yẹn wá tó wá pè padà nígbà bíi wákàtí mélòó lẹ́yìn tóun ti tó kọ́kọ́ bá wọn sọ̀rọ̀. Wọ́n á sọ fóun wípé màmá òun wà ní ilé ìwòsàn, àwọn tí wàá tọ́jú màmá, ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé màmá ti jáde láyé. Òun ní kí lẹ̀ ń wí torí Ọlọ́run, màmá ti jáde láyé báwo? Màmá tóun ṣì bá sọ̀rọ̀ kó tó kúrò lábújá ní aago 1:30 ní ọjọ́ 19, ìyẹn ìjarun òde òní, táwọn ìjọ sọ̀rọ̀ tó ń bọ̀ lọ́dọ̀ òun. Ó mà ṣe ò níyà tó fẹ́ lọ bá ọmọ ẹ̀, ó lọ́ọ́ má jẹ́ kí ká jìyà gbé o. Ó lóun wá bí wọ́n pé kó ṣàṣàlàyé fóun. Òun ṣáà lọ sí airport níbi tí àwọn Ethiopia Airlines máa rí crew member kankan, òun ọ̀rẹ́ nìkan kan bá òun sọ̀rọ̀, gbogbo ẹ̀ ṣáà dá páúpáú. Ṣé mo kéèyàn wà worried pé ìyá tẹni ó kú, ńbo ló wà, nǹkan kan, gbogbo ẹ̀ dá páúpáú. Òun ṣáà bí wọ́n ó dáa, tẹ bá ní màmá ti kú, àsìkò tẹ kọ́kọ́ bí pé òun tẹ béèrè àwọn ìbéèrè, kí ni màmá complain of, kí ni ohun tó ṣe wọ́n? Wọn ò rí ìdáhùn kankan fún òun. Ó ní ohun tọkàn sọ fún òun ní pé àwọn elétò Ethiopia Airlines ní kí wọ́n má tí ì fún òun ní report kankan, pé kóun fún wọn ní ọ̀sẹ̀ 2, tí wọ́n bá ti kó gbogbo report jọ tán, wọ́n á fi ránṣẹ́ sí òun. Ṣé mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ìyá ẹ̀ kú tó ń nírètí pé màmá ti gbéra kúrò lábújá o láago 1:30, wọ́n máa tó dé wá bá òun ní Washington, tó wá pè fún nǹkan bẹ́ẹ̀ yẹn, bó ṣe wá sí orí ayélujára rèé tó pariwo pé ẹ dákun, gbogbo ẹ̀yin èèyàn, ẹ dákun, tá a bá rí ẹni tó wọ Ethiopia Airline ní ọjọ́ 19 láti Àbújá lọ sí Washington, airline tó stop over ní, tó dúró, tó ní ìdánudúró díẹ̀ ní Addis Ababa, tó dẹ̀ tó dúró ní Rome, tẹ́ ẹ bá wà nínú ọkọ̀ òfurufú, ẹ dákun, nọ́mbà òun rèé, ẹ kàn sí òun. Nígbà tí Ethiopia Airline àti gbogbo àwọn elétò tó bá kọ̀ láti sọ ohun tó ṣẹlẹ̀ fóun, bóyá àwọn á rí ẹni tó wà nínú ọkọ̀ òfurufú yìí ní àsìkò tí nǹkan ìṣẹ̀lẹ̀ sí ìyá òun tó lè ṣàlàyé fóun nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá òun. Ṣé ìyá sí èmi ni? Ṣé ìyá ṣubú ni? Ṣé nǹkan kan ṣẹlẹ̀ ni? Kóun tiẹ̀ rẹni ṣàlàyé fóun. Òun ló mú arábìnrin wá sí orí ayélujára o. Nígbà mo rí ìtàn yìí, mo ní ó máa ṣe o, abiyamọ kú ọ̀rọ̀. Ìyá ìkúkú gbéra pé kóun lọ yọjú sọ́mọ òun o àtàwọn ọmọ ọmọ o, bóyá wọ́n fẹ́ ṣe nǹkan ní Washington ni màmá ṣe ń lọ ni àbí nǹkan ṣá.
Màmá ò débi tó ń lọ o. Ó ṣe ní láàánú, ó ṣe ní láàánú. Ọlọ́run bá o, má jà ṣàṣedànù. Dákun dábọ̀, jẹ́ àjèrè àwọn ọmọ wa o. Ah, ó mà ṣe o. Ẹ kọ́ Ọlọ́run bá dákun dábọ̀ kó jẹ́ kí arábìnrin rí ojútùú ọ̀rọ̀ yìí o, kó jẹ́ kó rójútùú ọ̀rọ̀ yìí, torí mi ò mọ ohun tó lè ṣe àbọ̀ ohun tó lè fà á tí Ethiopian Airlines ò fi lè fún arábìnrin yìí ní ohun tó ṣẹlẹ̀ ní pàtó sí ìyá rẹ̀. Àní dààmú o, àní dààmú, àní ṣe wàhálà dànù lórí àwọn ọmọ wa, àní ṣe lásán, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe. Ẹ dákun, tí àwọn ohun tí a fi ránṣẹ́ lábala tí ẹ bá ń rí àǹfààní kan àbí mi, ẹ bá wa subscribe, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa.